Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ̀ ń wò wá, tẹ̀dẹ̀ ń gbọ́ wá káàkiri àgbáláyé lórí ìkànnì yìí, ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Kí n tó tẹ̀síwájú lórí ohun tí mo mú wá lórí ètò lénìí, mo kọ́kọ́ fẹ́ kẹ́ ẹ gbọ́ fídíò interview tí Saheed Òṣùpá, Adékúnlé Malaika, Pasuma tó ń kálukú wọn ti fẹnu ara wọn sọ ọdún tí wọ́n bẹ̀rẹ̀ eré fújì gangan. Tẹ́ bá wá gbọ́ tán, tí ẹ bá wò ó tán, màá wá tẹ̀síwájú láti mú ohun tí mo mú wá gan lórí ètò lénìí láti mú wá fún yín. Write up kan òun ni mo tún bá pàdé tí mo fẹ́ mú wá fún yín, mo sì fẹ́ kẹ́ ẹ gbọ́ láti bẹ̀rẹ̀ títí dé ìparí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ṣe ṣàdéhùn fún yín lánàá wípé nǹkan míì tó ti ń rúgbó bọ̀ láàrin àwọn olórin fújì mẹ́tẹ̀ẹ̀ta yẹn, Saheed Òṣùpá, Pasuma Wonder, Adékúnlé Alao Malaika, ló jẹ́ kí n fẹ́ mú fídíò yìí, ló jẹ́ kí n fẹ́ mú wá fún yín. Kí n tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká wò ó, ká gbọ́ fídíò yẹn náà.
Mo bẹ̀rẹ̀ sí ní kọrin ní ọdún 1983/84.
83 ni mo bẹ̀rẹ̀ sí kọrin fújì. Mo wà lọ́mọ kékeré bíi 10, 11 years nígbà yẹn.
Abáníkà wò báyìí lé ní méjì mẹ́ta mẹ́rin, 1984 precisely, 1984, 85 ni mo bẹ̀rẹ̀ ẹ̀, torí 84 ni mo ṣe tán ní secondary school. So 84 tí mo dẹ̀ ṣe tán yẹn náà ni mo bẹ̀rẹ̀ Fuji straight away. Kò yẹ bọ̀, back street Fuji artist ní wọ́n máa ń pè wá ń gbà yẹn, torí mo rántí pé Alhaji K1 Wasiu Ayinde wọ́n ṣe record kan lọ́dún náà tí wọ́n pè ní Talaso 84. So record yẹn gangan ló fún mi ní inspiration pé, ah, èmi náà lè dà bẹ́ẹ̀ ni ṣe dà, èmi náà lè rí bẹ́ẹ̀ ni ṣe rí, mo lè jẹ́ dáadáa bẹ́ẹ̀ ni ṣe jẹ́ dáadáa yìí. So ká má fọ̀rọ̀ ògùn ṣá, 1984, 85 ni mo bẹ̀rẹ̀.
Òun náà ni ẹ̀yin náà ti rí tẹ́ ẹ ti wò yẹn. Ohun tí ó wá fa awuyewuye ń bẹ̀ ni wípé, ẹ mọ̀, oníkálukú wọn ló máa ní fans, ìyẹn àwọn olólùfẹ́ wọn. Kálukú ló máa ní Pasuma olólùfẹ́ tiẹ̀, Saheed Òṣùpá òun náà máa láwọn olólùfẹ́ tiẹ̀, Sule Alao Adékúnlé Malaika òun náà máa ní àwọn olólùfẹ́ tiẹ̀. Àwọn olólùfẹ́ Malaika wọn ò gba ohun tí Pasuma sọ, wọn ò gbà gbọ́. Àwọn olólùfẹ́ Pasuma wọn ò gba tí Malaika sọ, wọn ò gbàgbọ́, wọn ní irọ́ ni Malaika ń pa. Àwọn olólùfẹ́ Pasuma, Saheed Òṣùpá, wọn ní irọ́ ni Malaika ń pa. Àwọn olólùfẹ́ Malaika, wọn ní irọ́ ni Saheed Òṣùpá ń pa. So àwọn olólùfẹ́ yẹn, àwọn olólùfẹ́ oníkálukú wọn, wọn ò believe, wọn ò gbàgbọ́. Wọn ò pé, "Ah, ṣé a tún ní ìdí irú eléyìí ni lásìkò tí à ń pé kífẹ̀ẹ́ kó jọba, kó gbilẹ̀ láàrin àwọn olórin fújì? Ṣé ojú mi ojú mi ṣe ló tún wá yẹ kó tún àti pé a lè fẹ́rù ẹ̀ kù? Ojú mi ojú mi kò ṣẹ̀ṣẹ̀ mọ́ wáyé ní agboolé fújì. Kí lẹ̀yin mọ̀? Kí ni ẹ̀yin lè sọ nípa fídíò tí ẹ wò tẹ́ gbọ́ tán yẹn? First album Saheed Òṣùpá, ọdún wo ló jáde? Kí ni àkọlé rẹ̀? First album Pasuma, ọdún wo ló jáde? Kí làkọlé ẹ̀? First album Malaika, ìyẹn Sule Alao Malaika, ọdún wo ló jáde? Kí lorúkọ first album, àkọlé first album ti Malaika? Ẹ fi ṣọwọ́ sí mi láàyè comment nísàlẹ̀ fídíò yìí, màá kà á, màá sì ṣe àgbéyẹ̀wò rẹ̀, ìyẹn ní abala bẹ̀ yẹn. Ẹ wá jẹ́ kí n mú èrò àti ìwòye onígègé àrà kan, ìyẹn Festus, bàbá Barrister Festus Adédayọ̀. Ẹ jẹ́ kí n mú wá fún yín ohun tí àwọn náà gbé kalẹ̀, tí wọ́n kọ gẹ́gẹ́ bí èrò àti ìwòye tiwọn lórí awuyewuye ìwọ jù mí, èmi jù ọ́, èmi ní bàbá, ìwọ ní bàbá, èmi mo ṣáájú ẹ, ìwọ lọ ṣáájú mi, tó ń lọ ní agboolé fújì. Gẹ́gẹ́ bí Barrister Festus Adédayọ̀ bí wọ́n ṣe gbé kalẹ̀, wọ́n ní èdè òyìnbó, ìyẹn èdè Gẹ̀ẹ́sì, òun ni wọ́n fi kọ́, tí mo sì fẹ́ kí ẹ máa bá mi bọ̀.
Like every lover of Yoruba traditional music, language and culture, I have of recent been inundated with requests to lend a voice to the newest rising fire in the Fuji music. Since the passage of Alhaji Sikiru Ayinde Barrister, popularly known as Ayinde Barrister or Agbaje Lola, there have been long-standing tiffs on whom of the trio of Ayinde Omogbolahan Anifowose Kwam 1, King Saheed Osupa KSO, and Wasiu Alabi Pasuma was the king. This musician's recent quest for supremacy is not new. From time immemorial, supremacy battles have been part and parcel of Yoruba music, apparently now tempered by modernity. In the olden days, the battles were fought with traditional spells, incantations and talismans aimed at deconstructing and liquidating their rivals. Mostly fought on genre basis, I submit that pre and post-independence entertainment scene would have been livelier, far more robust than it was but for the acrimonious liquidating fights of these eras. In the Sakara music, Abibu Oluwa, a revered early precursor of this Yoruba musician genre, who reigned in the late 1920s and 1930s, had Salami Alabi Balogun, popularly known as Lefty Salami, Baba Mukaila and Yusuf Olatunji as members of his band. Oluwa praise sang many Lagos elites of his time, especially Herbert Macaulay, to whom he sang his praise in the famous track named Macaulay Macaulay. In it, he sang the foremost Nigerian nationalist alias of Ejo Nigboro, Snake on the Street, and prayed that he would not come to shame. Sakara also produced the likes of S. Aka Baba Waidi, Kelani Yesufu alias Kelly. It was sung with traditional Yoruba instruments like the solemn-sounding goje violin, whose history is traced to the north, and the rounded sakara drum, beaten with stick and whose appearance is like that of a tambourine. Sakara music is often called the Yoruba variant of Western blues music because of its brooding rhythms, though laced with a high dosage of philosophy. When Oluwa died in 1964, he literally handed over to Lefty, who born on October 1913, died December 29, 1981. Lefty, a talking drummer under Oluwa, churned out over 35 records before his demise, one of which was a tribute to Lagos monarch Oba Adele, Adele làwa ń fẹ́, Oba Adele is the king we want, and another to the Elegushi family. I dwelt considerably on Sakara because it is believed to have had considerable influence on other genres of traditional African Yoruba music, especially Apala and Fuji, with the former sometimes indistinguishable from Sakara. Apala music, whose exponent is said to be Haruna Ishola, originated in the late 1930s Nigeria, delivered with musical instruments like a rattle, shekere, thumb piano, agidigbo drums called ìyá-ìlù and omele, a bell (agogo) and two or three talking drums. Apala and Sakara are the most complex of these genres of traditional Yoruba music due to their infusion of philosophy.
Incantations and dense Yoruba language into their mix. These things older and more difficult in mastery than Fuji music, which is considered to be comparatively easy to sing. Ayinla Omowura, Ligali Mukaila, Kasum Adio and many others were Apala leading lights of the time. The three genres have very dense Islamic background. The latest entrant of all the three genres is Fuji, pioneered by Ayinde Barrister, no doubt. For an Apala musician biographer like me, I am convinced that Omowura, as far back as early 1970s. While K1 De Ultimate emerged with his Talazo music from the ashes of his being a music instrument arranger for Barrister's musical organization in the early 80s. The feud in the house after Barrister's death erupted when narratives allegedly burst onto the musical scene as Kwam 1 referred to himself as the creator of Fuji music. He however promptly denied the claim. For decades, Osupa and Pasuma were locked in horns over supremacy of the Fuji music genre. In August 2023, the two however seem to have decided to dull their feud as they shared stage with Wasiu Ayinde and Ahmad Alawiye Folawiyo, an Islamic singer's 50th birthday celebration in Lagos. Kwam 1 glibly acted as their senior colleague at the event, as an indication that they are no bastards of the tilting and recurrent supremacy battle that epitomizes traditional Yoruba music. The three Fuji music icons seem to have gone into the trenches again. One thing they should know is that whether one is supreme to the other or not, their fans will readily queue behind the brand they delight them. Gẹ́gẹ́ bí Barrister Festus Adédayọ̀ bí wọ́n ṣe gbèrò àti ìwòye tí wọ́n kalẹ̀ lórí awuyewuye òjùmí tó ń lọ láàrin àwọn onífújì bí wọ́n ṣe gbé kalẹ̀ nìyẹn. Barrister Festus Adédayọ̀ wọ́n ń jẹ́ kó yé wa wípé ìjà òjùmí yìí tèmi ló dáa jù, tiẹ̀ kọ́ ló dáa jù, pé kò ṣẹ̀ṣẹ̀ mọ́ wáyé ní lágboolé orin generally. Wọ́n mú wa lọ sínú ìrántí àwọn òǹkọrin olórin tí wọ́n ṣe fújì gan nígbà láéláé, àwọn bíi Sàká Láyégbadé, Yusuf Haruna Ìṣọ̀lá, Yusuf Ọlátúnjí, Mukaila Mugaiba, Haruna Ìṣọ̀lá àtàwọn míì, wípé àwọn náà máa ń jìjà àgbà, wọ́n sì máa ń jìjà orogún òwò. Wọ́n ní kò ṣẹ̀ṣẹ̀ máa wáyé, bó ti wà tipẹ́. Pé tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lágboolé fújì yìí, pàápàá jùlọ láàrin K1 The Ultimate, Saheed Òṣùpá, Pasuma, wípé a lè fẹ́rù ẹ̀ kù, a lè ṣe kí ni, a lè fẹ́rù ẹ̀ kù torí pé ó ti wà tipẹ́, kò ṣẹ̀ṣẹ̀ máa wáyé. Eléyìí ó dẹ̀ máa wáyé láti jẹ́ pé kí oníkálukú wọn náà kí wọ́n lè mọ relevant, ìyẹn kí wọ́n lè mọ gbáyè lójú àwọn olólùfẹ́ wọn tí wọ́n bá ń tẹ̀lé wọn. Pé tí wọ́n bá ń dákẹ́, wọ́n mọ̀ rí dídákẹ́ yẹn gẹ́gẹ́ bí ìgbà pé àwọn tí ń relegate, pé àwọn tí ń parẹ́, dẹni ìgbàgbé. Wọn ò sì ní fẹ́ dẹni ìgbàgbé, wọn ò ní fẹ́ dẹni ìparẹ́. Ìdí nìyẹn tí a lè máa fẹ́ awuyewuye láàrin àwọn olórin yìí, tá a lè máa fẹ́ kù. Ká sì má parọ́ fúnra wa, oníkálukú ló ní ẹni tí wọ́n ń tẹ̀lé wọn. Oníkálukú wọn ló ní fans base. Oníkálukú wọn ló ní fans base. Pasuma ní tiẹ̀, Saheed Òṣùpá ó ní tiẹ̀, Malaika ní tiẹ̀, Obesere ní tiẹ̀, Adéwálé Àyùbá ní tiẹ̀, Sefiu Alao Ọmọkó ní tiẹ̀, àwọn yòókù náà ní tiwọn, K1 náà ní tiwọn. Òǹkàlùkù ló ní àwọn fans tí wọ́n ń tẹ̀lé wọn. Àwọn loyal fans dẹ̀rẹ́, wọn ò lè kúrò láéláé, wọn ò lè kí ni, wọn ò lè kúrò lẹ́yìn àwọn tí wọ́n bá ń tẹ̀lé, tí wọ́n bá ń gbádùn. A lè fẹ́ràn ẹ̀kọ́ ìyẹn ti wà tipẹ́. Tí Barrister Festus Adédayọ̀ tí wọ́n ń gbìyànjú láti sọ fún wa nínú èrò àti ìwòye tiwọn lórí awuyewuye tó ń lọ lágboolé Fújì òun nìyẹn. Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, kí ni ìwòye tiyín? Kí ni èrò tiyín gẹ́gẹ́ bí ohun tí máa ń fa awuyewuye gan lágboolé orin generally? Kí ló máa ń fa awuyewuye lágboolé orin ẹ́? Àti pé awuyewuye tí ń wáyé lágboolé orin lórílẹ̀ Nàìjíríà, nílẹ̀ Yorùbá yìí, ṣé bó ṣe máa ń wáyé káàkiri ní láàrin àwọn olórin ẹ̀yà míì náà nìyẹn? Ṣé bó ṣe máa ń wáyé láàrin àwọn Ìgbò náà nìyẹn? Ṣé bó ṣe máa ń wáyé láàrin àwọn Haúsá náà nìyẹn? Ṣé bó ṣe máa ń wáyé láàrin àwọn olórin orílẹ̀-èdè míì, Ghana, Brazil, South Africa àti àwọn European country gan ẹ́? Ṣé bó ṣe máa ń wáyé ńbẹ̀ náà nìyẹn? Ẹ jẹ́ ká mọ̀. Ẹ fi ìwòye yín àti èrò yín, ẹ fi ṣọwọ́ sí wa nísàlẹ̀ fídíò yìí láàyè comment. Á kà á, á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀ kó lè káàkiri àgbáláyé.